Ẹ káàsán, ìròyìn ní ṣókí látinú iléeṣẹ́ Ayọ̀jẹ́ Media. Ẹ gbọ́ kókó tó wà lábẹ́ ìròyìn ọ̀hún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ya ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ sílẹ̀ fáwọn mùsùlùmí lórílẹ̀-èdè yìí látàrí bí wọ́n ti ní ètò pàtàkì ó máa wáyé fáwọn mùsùlùmí lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀hún. Ẹni tá a mọ̀ sí Aliko Dangote ló ti ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ gboyè ní iléèwé gíga tìlú Èkó LASU tó bá ti ń jáde ni wọ́n máa gba iṣẹ́ ọ̀fẹ́ ní iléeṣẹ́ rẹ̀. Àwọn ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ jáde pẹ̀lú bí wọ́n ti ní ní Òkè Ọ̀yà wọ́n ní wọ́n ti yan àwọn tí ó máa jẹ́ aṣojú àwọn sẹ́nítọ̀ láwọn ẹgbẹ́ òṣèlú kan. Ní ìlú Àbújá lónìí, wọ́n náwó gan àwọn ọ̀daràn tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá ti kó èèyàn 17 lọ sí àkàtà wọn. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí bó ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ̀rọ̀ pé òun ni tóun bá dẹ́ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà pé wọ́n yọ owó lórí epo. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ sí òde Túnjí Òjó ló ti ń ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀lú bó ti ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán ọ̀ láti máa gbé agbára wo àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí. Tó ìròyìn ní ṣókí kò jù báyìí lọ. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ mi. Ẹ ṣé o,